Wọ́n ní tó bá dé, wọ́n ti ṣe program rẹ̀ lọ́yọ̀ọ́, màá lọ ọbẹ̀. Mo ti ready láti bí ìjẹta, àwọn ọmọ ti dúró, wọn jẹun mú.
Wọ́n jẹ́ ká ráwọn èèyàn tó wà
Wọ́n pọ̀ gidi. Àwọn tó wà ní ilé 500 tó ń múra
Jẹ́ kó rí àwọn ọmọ.
Afẹ́ lọ ìjọba ní kàníṣù káwọn òbí work on it.
Agbára tó wà
Wọ́n mọ̀ jẹ́ pé akẹ́kẹ̀ẹ́ mọ́ ìkiri inú igbó yẹn. Wọ́n tó sọ fún mi nìyẹn. Mo ní kí wọ́n yá fọ́ sínú igbó yẹn ká máa dàrú kiri. Wọ́n nínú pé èèyàn wà òkè kéde káwọn investigate tí àwọn people yẹn sápamọ́ sí. Káńgbẹ̀ bá àwọn la fẹ́ support. Ká ní sùúrù, kájọ sí ni àwọn èso ọ̀lẹ́ o. Wàláì, mo fọlọ́ ń búra. Lẹ́yìn ilé ìdẹ́ni tá a bá ti kọ́ńtà àwọn tẹ́ ń róòlù ṣẹlẹ̀ mọ́. Wàláì, tó bá ti fẹ́ mi ní instruction, tó bá ti fẹ́ mi ní order tó fẹ́ fẹ́ mi, wọ́n fẹ́ mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi káwọn àánú gbé yẹn ká monitor fẹ́ irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Tọ́ra máa monitor gbogbo inú oko àtẹ́ni wí ẹ̀. Ọlọ́run bá ń gbọ́ èsì pé mi fẹnu sí o. Mi fẹ́ lọ fúnra mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ owó kankan.
Mo máa kí gbogbo lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé ìmọ̀ kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí tó. Olóyè Sunday Igboho lẹ́tún gbọ́ tó tún bẹ̀rẹ̀ yìí o. Àwọn ìyá Esabod tí wọ́n ń pariwo pé ẹnu lásán ní Ìgbòho ń jà, ó lọ sínú igbó kan tó lọ dúró, tó wá lọ́sùn State lòún wà. Ìgbòho pẹ̀lú àwọn boys ti pé bìbà sílé Sunday Ìgbòho. Òun là ń wò lójú ìwòran wa yìí, ó lẹ́sìn gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho yìí. Ẹ wo gbogbo ilé Ìgbòho, bérò ti pó, wọ́n ti pé kìtìmù àti inú ilé àtìta. Àwọn boys yẹn ṣe tán, kódà fúnra wọn ni wọ́n kóra wọn lọ bá Ìgbòho pé ó yá, ìlú Ọ̀yọ́ yá, àtògbómọ̀ṣọ́ àti Ìbàdàn, ibikíbi tí wọ́n bá kó àwọn ọmọ yìí lọ, àwọn ṣetán láti lọ bá wọn bẹ̀. Ìfìyínlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ, ẹ gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho. Bẹ́ẹ̀ náà la ṣe gbọ́rọ̀ lẹ́nu Gani Adams o. Gani Adams sọ pé ẹ o, òun ti ṣetán láti lọ gbèjà wọn. Òun náà ti kọ lẹ́tà látijọ́ yìí sí àwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá, àwọn ìjọba ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá káàkiri. Ó ní wọn ò dáhùn lóhùn ní o. Ó ní ṣùgbọ́n nísìn òun pè wọ́n pé kí wọ́n buwọ́ lu ìwé lẹ́tà tóun kọ sí wọn. Ó ní tán bá ti buwọ́ lù, lòun ṣetán láti gbéra o. Ó wá di méjì ní tí Ìgbòho sọ àti nǹkan tí Gani Adams sọ. Ẹgbọ́n méjèèjì kẹ́ ẹ fi wò ó, ẹ̀yin náà kẹ́ ẹ bá wa yànnàná méjèèjì. Ẹgbọ́n, ta ló correct? Ta ní tọ̀ wá lẹ̀ Yorùbá nù wọn? Ta ló sì ṣetán tó sòótọ́? Nígbà yìí náà bá wo fídíò yìí, ẹ bá mi sọ ta ló sòótọ́ nù wọn gan, ta ló lóòótọ́, ta ló purọ́, ta ló jẹ́ pé owó ló ń fi wá, owó ló ń wá. Ìgbòho sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ìjọba o. Ohun tó ń ṣàǹbèrè ni pé kíjọba tú òun lẹ̀. Ó lóun ready láti lọ, pé ṣùgbọ́n ìjọba sọ pé, ọ̀gá DSS sọ pé kóun ṣe sùúrù náà. Àṣé IED táwọn Fúlàní yẹn yìn, àṣé DSS ti gbọ́n pa ẹ̀. Wọ́n wá sọ pé Ìgbòho, ogunlẹ̀ Yorùbá kò tí ì rán IED o, ṣe sùúrù náà. Ohun tí wọ́n yìn yẹn, jẹ́ káwọn wá solution sí, káwọn tó kọlu gbó, káwọn tó fún ẹ láṣẹ pé máa lọ. Gbogbo àwọn ọmọ boys, àwọn ọmọ ogun, wọ́n ti kúnlé Sunday Ìgbòho bìbà. Ìgbòho ti ṣe tán láì béèrè kọ́bọ̀. Gani Adams sọ pé àfi kí ìjọba ọláfi kíjọba ilẹ̀ Yorùbá kí wọ́n fóun láṣẹ 20 billion tó béèrè ń jọ́ sí òjá ìgbàgbé. Ó dàbí ipò tó sì fẹ́ gbà yẹn náà. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú àti Ìgbòho ní o àti Gani Adams, kájọ tẹ́tí gbọ́ nǹkan táwọn méjèèjì sọ. Ṣé ká sọ pé ìròyìn ayọ̀ ni àbí kìnìún ká pè é? Ó yá, ẹ tẹ́jú yín bẹ̀lẹ̀ jẹ́ o, kẹ́ ẹ fi ojú ayọ̀ yín kẹ́ ẹ wá fi wo kí ló ṣẹlẹ̀ gan ní ilẹ̀ Yorùbá. Àwọn kọ̀rọ̀gbọ̀n alágbára méjì, Ìbà Gani Adams tá a mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Ìgbòho tí ò joyè kankan àmọ́ tó jẹ́ lágbàálẹ̀ àwa Yorùbá, tó tún pariwo pé ó di dandan kí Yorùbá ká kúrò ní abẹ́ Fúlàní o. Ẹ wá gbọ́ ní táwọn méjèèjì sọ o, ẹ jẹ́ á lọ wò ó.
Wọ́n ní tó bá dé, wọ́n ti ṣe program rẹ̀ lọ́yọ̀ọ́, màá lọ ọbẹ̀. Mo ti ready láti bí ìjẹta, àwọn ọmọ ti dúró, wọn jẹun mú.
Wọ́n jẹ́ ká ráwọn èèyàn tó wà
Wọ́n pọ̀ gidi. Àwọn tó wà ní ilé 500 tó ń múra
Jẹ́ kó rí àwọn ọmọ.
Afẹ́ lọ ìjọba ní kàníṣù káwọn òbí work on it.
Agbára tó wà
Wọ́n mọ̀ jẹ́ pé akẹ́kẹ̀ẹ́ mọ́ ìkiri inú igbó yẹn. Wọ́n tó sọ fún mi nìyẹn. Mo ní kí wọ́n yá fọ́ sínú igbó yẹn ká máa dàrú kiri. Wọ́n nínú pé èèyàn wà òkè kéde káwọn investigate tí àwọn people yẹn sápamọ́ sí. Káńgbẹ̀ bá àwọn la fẹ́ support. Ká ní sùúrù, kájọ sí ni àwọn èso ọ̀lẹ́ o. Wàláì, mo fọlọ́ ń búra.
Lẹ́yìn ilé ìdẹ́rẹ́ tá a bá ti conquer àwọn tán, irú ò lè ṣẹlẹ̀ mọ́. Wàláì, tó bá ti fẹ́ mi ní instruction, tó bá ti fẹ́ mi ní order tó fẹ́ fẹ́ mi, wọ́n fẹ́ mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi káwà nù gbó yẹn ká monitor fẹ́, irú ò lè ṣẹlẹ̀ mọ́. Tọ́ra máa monitor gbogbo inú oko àtẹ́ni wí ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, èsì pé mi fẹnu sí o. Mi fẹ́ lọ fúnra mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ owó kankan. Gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ pé mo béèrè owó láwọn. Mo ti múra pẹ̀lú abẹ́yẹn ọmọ abẹ́rẹ́ owó kankan. Kálukú fara ẹ̀ lẹ́yìn. Àbí mo fi lówó mọ́tò wá bí? Ṣé mo fi lówó ọ̀kadà débi? Kálukú náwó ara ẹ̀ wá bí wá bá mi pé bàbá ẹja lọ bẹ̀. Wọ́n dẹ̀ rí pé mò ń pè, mo dẹ̀ ń pè gbogbo àwọn bàbá wa. Àwọn náà ń pè gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní ká ní sùúrù wípé àwọn Fúlàní yẹn ń yin àwọn kankan. Pé àwọn fẹ́ kọjá pé àmọ́ lọ, wọ́n mọ̀ fi kíní bọ́ǹbù yẹn sáwọn yẹn lẹ́sìn ká fara balẹ̀, káwọn investigate. In fact, ọ̀gá àwọn DSS yẹn ti try, àwọn tó try, ọ̀gá àwọn DSS yẹn try, try gan gan. Ó ń pè wá, ó ń monitor wa, ó sì sọ pé káwọn stand by, pé ayọ̀ sí i. Ó dẹ̀ monitor bẹ́ẹ̀ pẹ̀lú àwọn instrument tó dáa.
Látàárọ̀ lè máa ti ń pè.
Ah ah, so láìpẹ́ láì jìnnà, á mọ̀ bí táwọn ọmọ yẹn wà. Ọlọ́run bọ́ dẹ̀ bá dáàbò bò wọn, yóò dúró làwọn. Èmi ohun tèmi náà ń ké láti ní ẹ tètè fún wa lágbára lórí security yẹn kíákíá. Àwọn ọmọ ti stand by. So mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, agbára bàbá Tinubu ká. Bàbá kan ń wo pé ọmọ sọ lẹ́nu ni. Ṣé tẹ́ gbé wá tẹ̀ ń ṣe nílẹ̀ Haúsá lọ́dọ̀ yín bẹ̀ ní kẹ́ fi mọ́. Ẹ mọ̀ jẹ́ kó dọ́dọ̀ tí wá ń bí. Àwọn ìsara yín, àìsara wọn. Iṣẹ́ wa ni iṣẹ́ ni Yorùbá máa ń ṣe. Àwọn iṣẹ́ mọ́là tí ń tọrọ báárà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Adékọ́lá Yorùbá ìdí náà bò yẹn. Ara àwọn ọmọ àlè Yorùbá kẹrẹ tó ń tẹ̀lé àwọn Fúlàní tọ́jọ́ sẹ́ bí yẹn o. Ṣùgbọ́n àjọ mú wọn pọ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run fún gbogbo àwọn tí ìdílé wọn fẹ́nu tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run bọ́ dó làwọn ọmọ yẹn. Yóò dà fún mi fi ara mi lẹ̀ láti lọ sí béèrè owó. Ṣùgbọ́n kọ́mọ́dà yìí ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń dápá wú àtàwọn tí ń tẹ̀lé, wọ́n tún ti bẹ̀rẹ̀ níyẹn o. Torí àwọn Yorùbá sọ bẹ́ẹ̀ láfi pèsè, wọ́n sọ bẹ́ẹ̀ láfi pèsè láti dúró táwọn bàbá tó ń ká mú sùúrù kájí káwọn tó. Bàbá mi Olúgbọ́n ní àwọn ń tò ní ìfarabalẹ̀. Ọ̀rọ̀ mi fẹ́ sún bàbá ńgbà pípé pọ̀ tí mo pe bàbá Olúgbọ́n torí ìlú bàbá níbẹ̀. Mo sáà ń pe bàbá lẹ́ra, bàbá ẹ jẹ́ mọ́ kọ́ ń bẹ̀ sẹ́. Ẹ̀hẹ́, nísìnyí sọ́jú mo ń pe bàbá Olúgbọ́n tí bàbá lè testify. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, kódà wọ́n ṣe meeting lánàá pẹ̀lú gómìnà. Wọ́n ṣe meeting tó pẹ́pẹ́ òru náà tó parí meeting pẹ̀lú gómìnà lánàá. Wọ́n á ní gómìnà sọ pé àwọn ò fẹ́ kákẹ́ndé wọnú igbó yẹn, kákẹ́mọ́ gbó kiri. Tó jẹ́ pé ànímọ̀bí tó wà, ká tó mọ̀ sàwọn yẹn léṣe. Ṣùgbọ́n ká jẹ́ kí wọ́n dictate ibi tí wọ́n dúró sí. Then kí wọ́n ká wo bá ṣe fẹ́ rìnrìn yẹn. So tá a bá dẹ̀ ti ṣẹ̀yẹn tán, mo mọ̀ pé gómìnà náà support wa. Tí yóò ní ṣẹlẹ̀ mọ́ tábìlì táǹkọ̀ gbogbo tó bá jẹ́lẹ̀ wa, tá a dẹ̀ fa àwọn ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ló bàjẹ́. Tó gómìnà ti gbọ́ ti yóò sì fi bàbá ọmọ ìyá àtìyá rẹ̀ lẹ̀. Tọ́rọ́ lọ́wọ́ wọn dúró pẹ̀lú àwọn náà. Gbogbo nǹkan tẹ́ ń béèrè fún, tó bá jórí òdúdú lẹ́wà, ọba tó nílé yóò kó sí gómìnà yóò ṣe fún yín. Ṣùgbọ́n tẹ bá dún pé ẹgbà bòdó Fúlàní fún wa, tọ́lá Àmọ̀tẹ́kùn lè pẹ̀lú ayé ń sìn. Ẹ̀dẹ̀ ni wọ́n fún yín lówó, wọ́n fi àjẹ́ pé ẹ sọ̀rọ̀ kan, ó bí wọn nú àbí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ appointment letter lásán lẹ́ka sọ, tó ń bínú sí yín sí, gómìnà yóò look into it, yóò dẹ̀ bá yín sọ̀rọ̀, yóò dẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ lọ gbàbọ̀dè fún àwọn Boko Haram, ẹ release wọn, Ọlọ́run ní release yín. Bàbá rẹ̀ yóò dúró tì ọ́. Gómìnà ó fi mọ̀mọ́ rẹ̀ lẹ̀ láìpẹ́ yìí. Ó máa wá bá mi gé daddy mi, wọ́n ti fi mọ́ mi lẹ̀ àti daddy mi. Ó sì máa rí ìsìn láìpẹ́ torí mo mọ gómìnà yẹn, èèyàn dáadáa.
Èèyàn dáadáa ni o.
Ó dẹ̀ máa ń fara balẹ̀, ó dẹ̀ máa ń listen. Mo fi Ọlọ́run búra pé ńgbà tó bá fi tó èní ní Thursday àbí?
Èní Thursday.
By Monday, gómìnà ọ̀rọ̀ ẹni yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn.
Àṣẹ.
Mo mọ̀ dáadáa. Mo dẹ̀ mọ Attorney General wọn yẹn, lọ́ọ̀yà mi ni. Àjùlọ yẹn, lọ́ọ̀yà mi ni yẹn dáadáa dẹni. Bàbá yẹn kọ́ fóònù mi dà, ẹ jẹ́ ń pè wọ́n. Tí fóònù wọn bá lọ́sẹ̀, wọn máa gbé ẹ̀rí pé yóò gbé.
Tó sunkún tí mo send fídíò wọn sí àwọn ọmọ yẹn ni. Ẹ má dúró sẹ́yìn, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kan náà. Appointment letter pé kán lè wà recognize. Òun ni àwọn ilé ìjìyà lórí ẹni ló escape death, wọ́n assassinate ẹni. Aṣọ tó wọ̀ nígbà tó assassinate ẹni. So wọ́n declare wọn wanted, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So bàbá ọmọ yìí ló wà ní prison, ló wà lólókùúta láti December 10, 2025. Lọ́mọ yìí sọ, àbí ìyá ẹ̀ náà, wọ́n mú ìyá ẹ̀ náà torí monkey tail àbí òṣùpọ̀ àmọ́ pé torí appointment letter yẹn.
Ẹ fẹ́ hàn mí fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n máa hàn bẹ́ẹ̀.
Wọ́n máa interfere ọ̀nà.
Bẹ́ẹ̀.
Drone kind of tá a bá rí kidnapper, ká fly drone látà kidnapper.
Kí lè ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ bó bá ti jẹ́ o.
Ẹ̀ṣẹ̀ tá a ṣe.
Ọ̀gbọ́n, ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀, ẹ jẹ́wọ́, ẹ má parọ́. Sọ pé tẹ́ bá parọ́, àwọn tí ẹ̀ṣẹ̀ sí lọ́wọ́ wọ́n máa wo fídíò. Àwọn dẹ̀ máa, àwọn tó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bá ṣe aráàlú máa mọ̀. Wọ́n á lè testify pé wọ́n lè pa àwọn lè ṣe. Ẹ sọ bọ́rọ̀ yẹn bá ṣe, ẹ jẹ́wọ́ ni o. Ẹ má jẹ́ bọ́rọ̀ yẹn pọ̀ torí mi ní táyì. Ẹ jẹ́ sọ dúdú ní tó ṣẹlẹ̀ gẹ́gẹ́. October.
October 24, sir.
Ọdún yẹ̀ wò, ọdún Òkè, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
2025.
Ẹ ṣe ni ẹ mọ́
Wọ́n pè wá fún peace meeting. Bàtí ọ̀rọ̀ ti ń jára rẹ̀, ọ̀gá wa lọ sí same day náà ní wọ́n lọ sí orí social media ní Àdàbà FM radio ní ọ̀dọ̀ Ọlọ́run wípé Àmọ̀tẹ́kùn, wípé they are more or less a contract staff. Àti contract staff báwo? Àwọn agent wọ́n ṣà ń tọ̀rọ̀ sílẹ̀ bóyá a sọ̀rọ̀, wọ́n ṣà sọ pé they are professional or no professional security. Ìbẹ̀rẹ̀ náà tó wá gbé ìgbésẹ̀ pé à ń ṣe contract staff nígbà tó ti jẹ́ pé Ondo State Assembly ní pàṣẹ Àmọ̀tẹ́kùn, we are no more a contract staff. Àṣà wa kọ lẹ́tà, a drop lẹ́tà fún His Excellency, a drop ẹ̀ fún SSG, a drop ẹ̀ fún Chief of Staff, Head of Service, Attorney General, Head of Security.
A lè ní copy gbogbo lẹ́tà yẹn, ó wà lọ́wọ́ wa.
Ní same 24 yẹn, wọ́n wá pè fún peace meeting. Ó ní àwọn ìgbìmọ̀ mẹ́fà, area commander, assistant commander mẹ́fà.
Ẹni bẹ́ẹ̀ jáde.
Ara àjàlá ń béèrè fún ẹ̀tọ́ fún gbogbo Àmọ̀tẹ́kùn l'Ondo State ni.
Ẹ dẹ̀ sí fún wa pé ẹ lọ ta Àkúrẹ́, ẹ lọ gba bẹ́ẹ̀.
Rárá o, rárá o.
Àwọn kidnapper.
Rárá o.
Kì í ṣe pé release kidnapper.
Rárá o.
Ẹ ẹ̀ gba bẹ́ẹ̀ lọ.
Àgbà Ẹ̀tọ́ tí wọ́n ti fún Ọ̀ṣun láti year 2020, wọ́n ti fún Ògùn State láti year 2020, wọ́n ti fún Èkìtì State láti year 2021.
Jáde.
Ẹ̀tọ́ la ṣe ń béèrè ní 2025.
Àwọn ní
Lọ́sọ̀ọ́ àwọn alákọ̀ọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, Ondo State ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn Ondo South West láti year 2020. A ti ń ṣiṣẹ́ for the past 5 years, wọn ò fún wọn lápò mẹ́tẹ̀ẹ̀ta tó ẹsẹ̀ náà. Gbogbo àwọn tó kú sójú ìjà, wọn ò fún family wọn ní ₦1. A ní gbogbo list àwọn tí àwọn family wọn, wọn ò fún family wọn, different local government wọn ò fún family wọn.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fún wọn ní àbí Ọ̀gá yín ló fún wọn?
Ọ̀gá wa? Ọ̀gá wa ni ò fún wọn.
Gọ́ọ̀mẹ̀ntì release ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì release owó, gọ́ọ̀mẹ̀ntì release owó.
Ẹ mọ̀ pé a ní kò sí ìwé wa lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Wa lọ́dọ̀ gómìnà.
Ọ̀dọ̀ ọ̀gá yín ló wà.
Ọ̀dọ̀ ọ̀gá wa ló wà.
Ọ̀dọ̀ ọ̀gá lè ti ń gbowó.
Láti ń gbowó.
Direct labour.
Bí direct labour.
Torí pé Èmi mo trust gómìnà Ondo yẹn, Ayédàtiwa ìyẹn dáadáa ní bàbá yẹn.
Òun dẹ̀ ní appointment letter.
Ilé fẹ́ kí àti àwọn òṣìṣẹ́ ìjọba. Èmi ò gbọ́ pé òṣìṣẹ́ ìjọba kan complain rẹ̀ lónìí lórí pé kọ̀ọ̀kan àwọn wọ́n ń sanwó òṣìṣẹ́ ìjọba. Mo ti gbọ́ tó ní Ayédàtiwa.
Ayédàtiwa.
Mi ò mọ̀ wọn o, mi lè súnmọ́ wọn. Ṣe ti yẹn sì bọ̀, mo mọ̀ pé yẹn dáadáa ní gómìnà Àwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ burúkú.
Wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní burúkú. Wọ́n sọ̀rọ̀ Ayédàtiwa ní burúkú.
Gómìnà tó bá sọ̀rọ̀ láì dá sọ̀rọ̀ báyìí. Mi mọ̀ rí ìpínlẹ̀ dáa kẹ́kẹ́ pọ̀ pẹ̀lú ọmọ ìgbà kọ́kọ́ lọ́mọ rí ìdá lọ́wọ́ náà kẹ́kẹ́ pẹ̀lú mi ò ní kẹ́kẹ́ pọ̀ pẹ̀lú ẹnì kankan àfẹ́ tí máa ṣe dáadáa fáwọn mẹ̀kúnnù, tí ṣe dáadáa fáwọn èèyàn. Tó ti yé, kò sẹ́ni kankan tó lé lóhùn pé àgbò mílí kankan gbogbo lọ́wọ́ tó bá dẹ̀ sọ, ó lè bọ́ta.
Kó fẹ́ ṣe
Ọ̀sẹ̀ evidence kó dẹ̀ sọ ọmọ pàrọ̀ mọ́ mi o. Ọ̀ gómìnà yìí yẹn, àwọn èèyàn ròyìn ẹ̀ dáadáa pé èèyàn dáadáa ni. Wọn sọ̀rọ̀ ẹ̀ láì dáa mi ò gbọ́ àbí ọ̀gbọ́n ni.
Mi gbọ́ rí o.
Ọmọ tí ó sọ fún pé wọ́n gbé bàbá òun lọ látọdún mélòó kan ilé àná.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi nígbàgbọ́ náà Ọlọ́run pé gómìnà Ayédàtiwa, wọ́n fi Attorney General yín lòdì sí bàbá mi ni, lọ́ọ̀yà mi ni, sáà ni ẹ̀ dáadáa ni. Ilé fẹ́ kí human rights ni àjùlọ, human rights àjùlọ ìfẹ́ kí ajẹ́ ẹ̀rá yìí wọn sá.
Akọ lẹ́tà sọ fún ìlà.
Àkọ́dọ́wọ̀ ẹ̀ ni tí lẹ́tà yẹn bá dọ́wọ́ Attorney General àjùlọ, wọ́n máa pè é pé wá. Mo mọ̀ dáadáa dáadáa, èèyàn dáadáa ni. Lọ́ọ̀yà mi ni, kò gbó lọ́ọ̀ mi ni, wọ́n bá mi ṣe case, kò béèrè kọ́bọ̀ lọ́ọ̀ mi. Gbogbo bí mo ṣe wà ní bí mo ṣe ń ṣe lé ní àwọn náà, nǹkan táwọn náà mọ̀ sí ni tí bàbá mi mọ̀ pé lọ sí lọ́ọ̀yà Sunday Igboho kò dẹ̀ káwọn òwe àkọ́kọ́ àwọn ṣe kọ̀dẹ̀ gbé mi tẹ́ kọ̀bọ̀ lọ́ọ̀ mi, kọ́ dẹ̀ sí gbogbo ẹ̀ tó èèyàn dáadáa ni. Tó bá rí ìgbẹ́ wọn lójú yìí ṣe o, ìgbẹ́ wọn lójú yìí o, tí ó nìkẹ́ mọ̀ bọ̀ á àjùlọ, èèyàn dáadáa ni. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ bàbá mi àjùlọ pé kí wọ́n bá mi bá gómìnà sọ̀rọ̀, torí gómìnà yẹn náà máa ń gbọ́rọ̀ dáadáa. Wọ́n bá wa release bàbá ọmọ yìí àtìyá ẹ̀, àwọn yìí ọmọ kékeré
Kí lórúkọ bàbá ẹ? Ẹkúndùnmí Julius.
Ẹkúndùnmí Julius. Kí ló kọ mọ́ mi ẹ̀? Bàbá, mo fi Ọlọ́run ọba, mo fa àwọn tó nílé, mo fi tó láyé, mo fi bẹ̀, mo fa àwọn tó lọ́n kólé lọ, mo fi ọba tó ní wá tó yẹ pé àyíká wà yìí àkó mẹ́jọ kan bẹ̀ yìí, òun ló sì lè fún wa kó mẹ́gbà tó bá wù ú. Wọn fọlọ́ bẹ̀ Ọlọ́run nígbà ìjọba yẹn jẹ́ l'Ondo State, ìjọba Nàìjíríà ò ní bàjẹ́ láyé bàbá Tinubu. Ọlọ́run bá tó ní mí.
4 plus 4.
Gómìnà it's not to eight ní o. Tinubu ọlọ́dún 8 ọ̀tọ́ bá wù kọ́ sọ tó wù wàhálà bí.
Ẹ̀tọ́ bá wù kó forí gbálẹ̀.
Bàbá mi dànù, Tinubu ọ̀sọ̀dún 8. So mo wá nígbà táyé dàtí wá sọdún 8 lọ, Tinubu náà sọdún 8.
Bẹ́ẹ̀ni, no doubt.
Bàbá sọdún 8. Gbogbo ẹ̀dá ni gbogbo ẹ̀dá rẹ Fúlàní kọ́mọ jíyàn gbé kọ́mọ pa ìkiri ẹ̀yìn ara ilé mọ̀.
Láti borúkọ bàbá jẹ́.
Tinubu sọdún 8, Tinubu èsè Jonathan ẹlẹ́ni wàhálà tí nìyẹn. So mo á fi àsìkò yìí, mo fi ń bẹ bàbá wa Ayédàtiwa, ẹ bá wa listen sọ̀rọ̀ yìí, ẹ dákun, mo fẹ́ kẹ́ bá wa gbọ́rọ̀ yẹ̀ wò.
Kéde bá wa tó ṣe sí láti lè release bàbá ọmọ yìí àti ìyá rẹ̀, káwọn ọmọ yìí mọ́ di ọmọ tí wọ́n á máa jẹ pé wọ́n á máa di ní káàkiri.
Wọ́n máa di ẹni lọ́la, because ohun tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n á di
Tí kálukú bá ṣe lénìí, ọmọ wà nù àkọọ́lẹ̀, á sì wà nù ìwé tàn. Àwọn ọmọ yóò ní gbàgbé pé Governor Ayédatiwa, ńgbà tí àwọn kan sì jàmbá fún bàbá mi àti ìyá mi, Governor Ayédatiwa ló fún wọn lẹ̀, ó dé nfojú kan ìyá mi àti bàbá mi lálàáfíà.
Governor.
Gómìnà, Ọlọ́run nípa ẹrẹ o, Ọlọ́run sì ní bàjẹ́ wáyé jẹ́. Mo fi àsìkò yìí bẹ̀ yìí, mo fẹ́ kẹ́ bá wa pé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn Ondo State pé kí ni ó rí lọ́wọ́ lọ́bẹ̀ tó fi garu ọwọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Ẹ̀ ń sanwó fún, kò sanwó fún àwọn ọmọdé ń tẹ̀lé, ó fi àjẹ wọn. Kò dá bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀.
Lọ́wọ́ agbára.
Ẹ̀kọ́ yẹn nígbà tí gómìnà lọ́wọ́, nígbà tí bàbá Ayédatiwa lọ́wọ́ agbára lẹ́yìn lórí, bẹ́ẹ̀ wá ń lo agbára lẹ́yìn àwọn ọmọ tí ń bẹ lábẹ́ yín lórí. Kò dá bẹ́ẹ̀, kò dá o, kò dá o. Ìyá ọmọ yìí sì ń bẹ níbi tẹ́ fi wọ́n pamọ́ sínú ẹ̀wọ̀n, bàbá rẹ̀ ń bẹ ń bẹ. Kí lẹ fẹ́ kọ́ ọmọ yìí wọ́n sọ ń pa yín lọ́la? Gómìnà Ayédatiwa, Ọlọ́run ní gbogbo yín jẹ́, Ọlọ́run ní bàjọba yín jẹ́. Ìyẹn dáadáa làwọn ọmọ yín sí ìdẹ dáadáa kẹ́kọ̀ọ́ tó sọ̀rọ̀ ilẹ̀ ìdarí lọ́dọ̀ tèmi o. Ọmọ ẹjọ́ yín wá dáadáa gbọ́rí.
Dáadáa láyé Èèyàn dáadáa ni wọ́n.
Wọ́n fi àsìkò yìí bẹ̀ yín, gómìnà, Ọlọ́run ní pa yín rẹ́, Ọlọ́run ní kojú yín jẹ́. Bá gbogbo ọmọ ìjọba lẹ́gbọ̀n bẹ gómìnà, torí gómìnà orí fídíò yìí yóò sì ní wọ́n lọ fi bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lẹ̀. Gómìnà ọba yóò ní kó fi ìyá rẹ̀ àti bàbá rẹ̀ lẹ̀ sọ́kọ́ gbọ́ balẹ̀. Mọ gómìnà Ayédatiwa, mọ́ lè mọ Attorney General rẹ̀ dáadáa, àjùlọ ìyẹn dáadáa ni wọ́n máa ní kó fi bàbá ọmọ ilé wọn lè pè yín náà. Ẹ̀tọ́ tó bá yẹ wọ́n fún yín tẹ́ ẹ̀ bá jáde o, tí ẹ̀ dẹ̀ gbàbọ̀dì bóyá kí ẹ lọ mú àwọn terrorist release wọn abẹ ẹ bá ṣe yẹn, Yorùbá nìyẹn o. Ẹ bá lọ gbàbọ̀dì terrorist Fúlàní, Ọlọ́run mú yẹn o.
Ògùn àmọ́.
Wọ́n tẹ̀ bá ṣe bẹ́ẹ̀, gómìnà pè mo mọ̀ dájú dáadáa dọ́dọ̀ Ọlọ́run pé nígbà tí màá fi tó bí ọ̀sẹ̀ mélòó kan sìn, á tún dúpẹ́ lọ gómìnà pé a dúpẹ́ o, tẹ fi bàbá ọmọ yá ti rẹ̀ lẹ̀. Ó tí mo mọ̀ tó dábì lójú ni. Bẹ́ẹ̀ gómìnà ìmọ̀ àdúgbò èmi ò ní dúpẹ́ fọlọ́run tẹ́lẹ̀ dúpẹ́ fọlọ́run gómìnà àwọn àdúpẹ́ lọ́dọ̀ tèmi tó fi ilẹ̀ o. Gómìnà tó fi ilẹ̀ ní kẹsì fídíò kẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ ṣàdúrà fún ẹ̀, torí mo mọ̀ pé bàbá ọmọ yá ti rẹ̀ jáde láìpẹ́, gómìnà òfin wọn lẹ̀. Mo mọ̀ yẹn dájú dáadáa, Ayédatiwa fi wọn lẹ̀, aláàánú èèyàn yẹn dáadáa dẹ̀ lọ́dọ̀ tèmi. So nígbà tó jogun tiẹ̀ lé tí àwọn kan ní ká mọ̀ wá sóńdó yẹn, Ayédatiwa ní ká máa bọ̀ orí mi rí, ó sì rán ní sáwọn tó jẹ́ tèmi pé ẹni kí mo mọ̀ ẹbí ìwé ẹni kọ́ mọ̀ bọ̀, a sì lọ́bẹ̀, àlàáfíà wà, kò sí kankan. Ìyẹn dáadáa ní lọ́dọ̀ tèmi. So mo bá sì wòye lọ gómìnà wa, ẹ bá wa lùkùn.
Look into it.
Ẹkúnjùmí afẹ́kẹ́ lùkùn tó ẹkúnjùmí Julius àti ẹkúnjùmí mo dúpẹ́ fẹ́ kẹ́ bá lùkùn tó má ta kẹ́ bá wa wá nǹkan ṣe sí, ó wà fẹ́ very important torí ẹ̀ dáadáa ní Ọlọ́ọ̀ni bá jọba yín jẹ́ ọlọ́rọ̀ yóò alámọ̀rí yóò ní dàrú bí àṣà bàbá mi Àjàdí mélòó bàbá dáadáa ọ̀run rí bàbá bàbá ò ní alámọ̀rí yóò ní dàrú, alámọ̀rí yóò ní dàrú. Gómìnà, Ọlọ́run sì mọ gbọ́dọ̀ sí lẹ́nu ọ̀bẹ yẹn ni mo fọlọ́ bẹ̀ yìí. Mo fi àwọn tó láyé bẹ̀ yìí, mo fi bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu bẹ̀ yìí, olórí gbogbo gómìnà tí ń bẹ lábẹ́ APC pátápátá nìyẹn.
Olórí ilẹ̀ Yorùbá.
Olórí ilẹ̀ Yorùbá ni bàbá.
Torí tí ò bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kò ní rí ìfẹ́ Adéyẹmọ.
Ọ̀rọ̀ dáadáa lọ́wọ́ sọ pé bàbá Tinubu ọba nífẹ̀ẹ́ mi, ó sì nífẹ̀ẹ́ àwọn Yorùbá àtàwọn tí ń tẹ̀lé mi àti ìdílé mi, kò ní fi mí lẹ̀ o. Ọlọ́run wọlá pé bàbá yẹn ó nífẹ̀ẹ́ ìdílé mi ni ló fi fi mí lẹ̀. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò pa gbogbo àtàwọn bàbá Tinubu rẹ̀. Gbogbo àwọn tó bá ní kọ́mọ́ sàṣeyọrí ń di ìjọba, Ọlọ́run ó pa wọn rẹ̀. Gbogbo àwọn tó lọ ń dẹ Boko Haram sí wa gbọ́ sọ fún fílímù tó bá alágbára pé àwọn òfin da bàbá Tinubu láàmú, Ọlọ́run dá wọn láàmú. Gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pátápátá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò tí wọ́n bẹ́ẹ̀ ń di pé kí bàbá Tinubu ọmọ ṣàṣeyọrí, Ọlọ́run dá wọn láàmú. Olórí burúkú àwọn tó ní òní ṣe ọdún 8 yìí, àwọn bàbá tí wọ́n sọdún 8 wọn ò rí nǹkan kan sọ. Nígbà Buhari sọdún 8, kọ̀sẹ́ tó takò ẹ̀. Jonathan sọdún 6, ẹnìkẹ́kọ̀ọ́ ọdún abẹ́ẹ̀kọ́ ni bàbá Tinubu sọdún 8. Àwọn tó ń sáré kiri yẹn, bàbá sùn ni wọ́n.
Òun tẹ́tí lù.
Wọ́n ṣe comedy.
Àwọn Fúlàní tí wọ́n sì ń sáré kiri, mo ti sọ fúnjọba lọ́yọ̀ọ́, èmi ò fẹ́nu sí.
Fi sọ̀rọ̀ gẹ́lẹ́ tó fún mi ní ọ̀pá àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, 3 months later, mo kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà pé àwọn people yìí ti wọlé o, wọn ò dá mi lóhùn. Ẹ jẹ́ pé South West Security Summit o, wọn ò dáhùn. Mo ti kọ reminder ní 2 months later. Ẹ lọ, ẹ tó bá monitor mo ṣe ń sọ̀rọ̀ pé kò sí ọ̀rọ̀ tí mo sọ tó dà ṣàdá tí ò ṣẹlẹ̀. Mo ní sọ ní 2 months later, mo kọ reminder kí tó wá jù sí media. Nígbà tó ní pé nǹkan tí mo ń tẹnu mọ́, àwọn media wà bèbè lẹ́tà tó kọ ìbáwọn, mo bẹ̀ sí sọ̀rọ̀ lórí ẹ̀, mo ẹ̀ ṣe lórí ẹ̀ báwọn gómìnà ṣe force láti ṣe meeting yẹn o. Àwọn meeting yẹn mi kan tí mo dálẹ̀ wọn jẹ́ sọ̀rọ̀. O ò ní tún mi ní òwò níta tó wá dé lé kó ká tó bò mí. Mo ní no comment. Àwọn èèyàn lè pa àwọn ẹ̀jẹ̀ káàrẹ́ sọ̀rọ̀ ọ̀dáwò. Don't politicize, you don't politicize security issues. Ẹ ní fi òṣèlú bọ̀ ọ̀rọ̀ security nígbà tí ẹ̀ ń ṣẹlẹ̀. Politician.
Land.
I've written to the Southwest governor that there is a need for collaboration on the issue of security. All hands must be on decks on these ugly issues. But for the past 2 years, did not reply me. And I have pointed out in different media platforms. We have held one press conference on this issue about 5 months ago, that there is need for the Ààrẹ Ọ̀nà Kakanfò through Ààrẹ in Council and 14 different organizations, not only Oodua People's Congress, to collaborate with the government, even in the level of local government. It's very, very important. It's very, very important that we should collaborate so that we can be useful on intelligence gathering and with the mass followers we have and the secure this voluntary organization have, they can help the government. But I don't know why they refuse. And people continue to put blame on me. Some people thought if you are the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, you refuse to do something on the issue of insecurity that is threatening our commercial activities, even threatening our, because virtually 9